Nǹkan tí mò ń sọ, ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí, ó ní wípé ká má bàa gba Sàtánì láàyè láti sọ wípé nítorí pé nǹkan báyìí báyìí, ibi báyìí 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 ló kù sí, ìdí ẹ̀ tọ́lọ́run ò fi lè gbọ́ tí ẹ nìyẹn, ìdí ẹ̀ tó ò fi lè gba ìwòsàn nìyẹn. Tá a bá ti gbà yẹn láàyè, kò sí sẹ́mi pé kò sí bí ó ṣe ní sí nǹkan kan tó jẹ́ pé ibi téèyàn ó kù sí. Nítorí náà, tá a bá ti gba Sátánì láàyè láti rọ̀ mọ́ ìyẹn débi wípé ìyẹn gangan ni ó wà máa fi tàn wá jẹ, àti gba ìwòsàn nípa ìgbàgbọ́ yóò nira. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, agbórúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín àti oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa, Olúwa ẹ ṣí wa lójú ẹ̀mí, Olúwa ìwòsàn tí à ń sọ nípa ẹ̀, Olúwa ẹ jẹ́ ká gbára ìwòsàn yẹn ó ṣiṣẹ́ nínú ayé wa ní orúkọ Jésù. A gbàdúrà wípé iye àwa tó bá jẹ́ pé a jẹ́ ìránṣẹ́ tí à ń wàásù ọ̀rọ̀ yín, Olúwa gbàdúrà kí a ṣí ọkàn wa payá sí yín Olúwa, kí ẹ̀yin Ọlọ́run ó lò wá, kẹ́ ẹ lo ayé wa láti mú ìwòsàn tó wà nínú orúkọ yín wá sí àgọ́ ara ẹlòmíràn ní orúkọ Jésù Kristi. Bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín Olúwa, ìgbàgbọ́ wa ẹ jẹ́ kó lágbára sí, kó rinlẹ̀ sí nínú agbára ìwòsàn tó fi orúkọ yín ṣe ibùgbé ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni olùwòsàn ní Kristi. Olùwòsàn ní Kristi. Ṣé ẹ mọ̀ pé fún bí ọjọ́ mẹ́ta tí òní ní ọjọ́ kẹta tí ta ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan kan tí mo ti tẹnu mọ́ jù òun ni ipa tí ìgbàgbọ́ ń kó nínú ìwòsàn, tó bó sì ṣe pàtàkì kéèyàn gbàgbọ́. Nítorí pé ìgbàgbọ́ máa ń jẹyọ nínú ìgboyà, nínú bí èèyàn ó ṣe, nítorí pé láti lorúkọ Jésù a nílò ìgboyà. Ṣé mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run kan ló sọ nǹkan kan gbà yẹn, òyìnbó ní nǹkan ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ó ní wípé òun lọ sí, òun lọ wọ train. Ó ní bóun ṣe lọ wọ train yẹn láàárọ̀ kùtùkùtù nínú òtútù tó ń dúró báyìí, ó ní lòun sì rí obìnrin kan ló wá, lòun náà obìnrin yẹn òyìnbó, lòun náà ń bọ̀ láti inú ilé rẹ̀, lòun náà fẹ́ wọ train. Lòun bá rí tí ajá kan tẹ̀lé, ajá kékeré, ajá rẹ̀. Lòun bá rí, sẹ́wọ̀n pé òyìnbó fẹ́ràn ajá. Ó ní bí òyìnbó yẹn ṣe ń bá ajá yẹn sọ̀rọ̀ nìyẹn, ló porúkọ ajá yẹn wípé ah, padà sẹ́yìn, máa lọ́nu ilé. Ajá yẹn á tún jùrù, á tún tẹ̀lé obìnrin yẹn, bóun yẹn bá ń ṣe, bó bá ṣe rìn síwájú. Obìnrin yẹn á tún wò, á tún sọ pé ah, á tún porúkọ ajá yẹn, á ní pé á ní padà sínú ilé. Ajá yẹn á tún gbọ́n rí, á tún jùrù, á tún tẹ̀lé. Nígbà tó yá tí obìnrin yẹn sọ pé, ó ní pé tó pariwo mọ́ kíá, làjá yẹn ló gbọ̀n jìnnìjìnnì, ló padà lọ sínú ilé. Ìránṣẹ́ Ọlọ́run tó ń wo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, ó ní lòun bá pariwo, lòun sọ wípé bó o ṣe gbọ́dọ̀ ṣe fún Sátánì nìyẹn. Nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a nílò ìgboyà láti lórúkọ Jésù. Àwọn ìpè a ti fún wa ní ẹ̀tọ́ o láti lórúkọ Jésù, ṣùgbọ́n tí Sátánì bá rí wípé a ní ìgboyà, yóò sì máa fọ̀bẹ ẹ̀yìn rẹ̀ wa ní ṣùjẹ́, nítorí pé ó mọ̀ pé nǹkan tá à ń ṣe ò dá wa lójú. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé tá a bá pàṣẹ fún ẹ̀mí èṣù láti jáde, fún agbára èṣù láti jáde, a gbọ́dọ̀ pàṣẹ pẹ̀lú ìgboyà. Ìgboyà yẹn sì lélẹ́yìí. Ṣe é pé ìyàtọ̀ wà ní láàrin ìgboyà àtògbójú o? Kò ń ṣe nǹkan kan náà. Ṣe é mọ̀ pé ìgboyà wà? Ìgboyà lèyàn fi ń lo agbára Ọlọ́run o. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, ìgboyà lèyàn fi ń lo agbára Ọlọ́run. Ṣùgbọ́n ògbójú, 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 kí ni ògbójú? Agbárí lásán ni o, agbárí nìyẹn. Sàtánì ò kì í gbọ́ràn sáwọn tó ń lagbárí lẹ́nu o. Onígbàgbọ́ tí ó bá lé ẹ̀mí èṣù jáde, tí ó bá pàṣẹ kí iṣẹ́ èṣù ó dẹ́kun, ó gbọ́dọ̀ lo agbára Ọlọ́run pẹ̀lú kíni o? Pẹ̀lú ìgboyà. Ara nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nínú ìwé ìṣe àwọn àpòsítélì orí kẹrin. Nígbà tí àwọn àpòsítélì Kristi, nígbà tí wọ́n ṣe inúnibíni sí wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n lọ gbàdúrà fún ìgboyà. Wọ́n gbàdúrà, a ó sì rí wípé nígbà tí ìgboyà dé, kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ àmì àti iṣẹ́ agbára bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ẹ já lọ sínú ìwé ìṣe àwọn àpòsítélì orí kẹrin. Màá sì sọ̀rọ̀ nípa nǹkan tá a fẹ́ sọ gan lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ á sáré lọ sí ìwé ìṣe àwọn àpòsítélì orí kẹrin.
Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4, tí a bá kà láti ẹsẹ̀ 23, ẹ jẹ́ sáré ka ẹsẹ̀ 23 ká lè mọ nǹkan tí wọ́n ń ṣe nínú abala Bíbélì tí mò ń kà yìí. Ó ní nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n sì fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run. Wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run àti ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn, ìwọ nípa ẹ̀mí mímọ́ tí o ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ wípé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú àti àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Nítòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ̀, ẹni tí ìwọ ti fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọ sí láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ̀rọ̀ rẹ. Ó ní pé láti máa fi ìgboyà gbogbo sọ̀rọ̀ rẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe gbogbo yẹn wípé, ah, Olúwa, a fẹ́ máa fi ìgboyà sọ̀rọ̀ rẹ. Nǹkan tí ẹ rí i pé gbogbo kókó àdúrà wọn nìyẹn o. Ṣé ẹ mọ̀ wípé tó wẹ́ pé àwa ni láyé òde òní, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti ṣe inúnibíni sí wa ń bá yẹn, torí pé nǹkan tí wọ́n ṣe sí wọn ń bẹ̀ yẹn ni inúnibíni. Tí wọ́n bá ṣe inúnibíni sí wa, ẹ̀mọ̀ kan táwọn ṣe náà pé, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́, Olúwa dáná sun wọ́n. Nǹkan táwọn sọ nìyẹn, kí wọ́n ṣe nǹkan tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní wọ́n gbàdúrà káwọn lè fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ díẹ̀, wọ́n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ agbára ti wọ̀ wọ́n o. Jésù ti fún wọn ní agbára. Ọ̀sẹ̀ pé láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ni wọ́n ti gbé, ni wọ́n ti ní, ni wọ́n ti gba agbára. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wọn. Jésù sọ fún wọn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, ó ní pé ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin yóò sì di ẹlẹ́rìí mi ní Jerusalem, ní Judea, ní Samaria àti dé gbogbo òpin ayé. Nǹkan tí Jésù sọ fún wọn nìyẹn. Tá bá wá ka ẹsẹ̀ orí 2 ẹsẹ̀ 1, ó ní nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n jókòó. Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti kún fún ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run ti wà nínú ayé wọn. Ṣùgbọ́n kí ni nǹkan tí wọ́n á gbàdúrà fún ní ẹsẹ̀ 4, ní orí 4? Wọ́n gbàdúrà fún ìgboyà láti sọ̀rọ̀ Ọlọ́run jáde. Nítorí náà, pé èèyàn ní agbára Ọlọ́run nínú ayé ẹ̀ ò tó, a nílò ìgboyà láti lo agbára yẹn. Nítorí pé ẹni tá à ń bá, ẹni tí à ń lo agbára yẹn láti lé jáde, ẹni tí ìgbọ́ kì í gbà ni. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé a nílò ìgboyà. Ìgboyà yẹn sì lélẹ̀ kí gẹ́gẹ́ mo sọ, kò ń ṣagbárí, kò ń ṣe ògbójú, kò ń ṣe ìgboyà nípa ti ara, ìgboyà tó ní í ṣe pẹ̀lú ti ẹ̀mí ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú àdúrà lèèyàn ti máa ń rí ìgboyà yẹn. Nínú àdúrà ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí i pé nígbà tí wọ́n gbàdúrà, tí wọ́n ti wà pẹ̀lú Kristi nínú àdúrà, tí wọ́n ti gbàdúrà bí Kristi ṣe máa ń gbàdúrà, tó pé wọ́n bá Kristi rìn, wọ́n ti rí bó ṣe máa ń gbàdúrà tó, wọ́n sì rí ọ̀nà tó náà fi máa ń gbàdúrà. Nígbà tí wọ́n ti gbàdúrà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé àwọn èèyàn á wòye wípé, ah, ó dàbí ìgbà pé àwọn tá à ń wí yìí, wọ́n ti wà pẹ̀lú Kristi. Nítorí wọ́n pé wọ́n rí ìgboyà tí wọ́n fi ń sọ̀rọ̀. Nǹkan tí Paul náà sì ṣe nìyẹn nígbà tó kọ lẹ́tà sí àwọn ará Éfésù ní ìwé Éfésù orí 6. Ó gbàdúrà, ó sọ fún wọn pé kí wọ́n ó gbàdúrà fún òun kóun lè ní ìgboyà. Ẹ já lọ bẹ̀. Ìwé Éfésù orí 6. Ìwé Éfésù orí 6. Ó sọ wípé kí wọ́n ó gbàdúrà fún òun kóun lè ṣe kíni, kóun lè fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run bó ti yẹ kóun sọ, kóun lè fi ìgboyà sọ̀rọ̀ náà jáde. Ìwé Éfésù orí 6. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19. Ó ní pé àti fún mi, kí a lè fi ohùn fún mi, kí èmi kí ó lè máa fi ìgboyà ya ẹnu mi láti máa fi ohun ìjìnlẹ̀ ìyìn rere hàn. Nítorí pé èèyàn ń ṣiṣẹ́ Ọlọ́run láìsí ìgboyà. Nítorí a ní láti pàṣẹ fún iṣẹ́ èṣù kí ó dẹ́kun, a sì ní láti ṣe pẹ̀lú ìgboyà ni. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a fi ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́. Tá a bá gba nǹkan gbọ́, tí nǹkan bá dá wa lójú, bá a ṣe máa sọ, a máa sọ pẹ̀lú gbogbo ìgboyà ni. A máa sọ bí ẹni tó ń fọwọ́ gbárí ni wípé ó dá mi lójú níṣẹ́. Bẹ́ẹ̀ la ṣe máa sọ, nítorí pé kò sí iyèméjì lọ́kàn wa mọ́ níbẹ̀ yẹn. Nítorí pé à ń lo ìgboyà. Ṣe rẹ̀ pé tí wọ́n bá bí léèrè ní ìsìn pé kí lorúkọ yín, ìgboyà tẹ́ fi sọ kínní yẹn, ẹ̀ ní sí iyèméjì pé bóyá kì í sì sorúkọ mi ni, bóyá kì í sì sorúkọ mi ni orúkọ tí mo sọ fún yín. Ẹ irú èrò bẹ́ẹ̀ ò ní wá sọ́kàn yín, nítorí pé ẹ ti mọ̀ nínú yín wípé Orúkọ yín nìyẹn. Kò sí iyèméjì kan péré, kò sí iyèméjì kankan rárá ní ọkàn yín tí ó máa dàbí àkẹ́ bóyá kò ń sorúkọ yín nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lèèyàn ṣe ń rìn nínú agbára Ọlọ́run. Nítorí náà, ìgbàgbọ́ ṣe pàtàkì láti lè rìn nínú agbára Ọlọ́run àti láti lè gba ìwòsàn lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìwòsàn ní í ṣe pẹ̀lú agbára Ọlọ́run. Ṣùgbọ́n ìgbàgbọ́ tá à ń sọ yìí, àwọn nǹkan kan wà tó dàbí ohun ìkọ̀sẹ̀ fún ìgbàgbọ́ yẹn, ni pé àwọn nǹkan tí ò kì í jẹ́ kí ìgbàgbọ́ ó ṣiṣẹ́. Àwọn nǹkan kan wà tí ò ń jẹ́ kí ìgbàgbọ́ ó ṣiṣẹ́. Ọ̀kan nínú àwọn nǹkan tí ò kì í jẹ́ kí ìgbàgbọ́ ó ṣiṣẹ́, ó ní ìdálẹ́bi. Ìdálẹ́bi. Ṣe rí ìdálẹ́bi, ó ní wípé ìgbà mìíràn wà á rò pé bóyá tá a bá ṣe nǹkan tí ò dá, wípé ẹ̀rí ọkàn ló ń jẹ́ wa. Lóòótọ́ lóòótọ́, ó ṣe pàtàkì kẹ́rí ọkàn jẹ́yàn, torí pé ẹni tí ẹ̀rí ọkàn ẹ̀ bá ti kú, irú ẹni bẹ́ẹ̀ yóò jìnnà sí ìrònúpìwàdà. Nítorí náà, ó da ẹ̀rí ọkàn jẹ́ nǹkan tó dáa, ṣùgbọ́n ó yàtọ̀ sí kéèyàn máa rìn nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀. Kéèyàn máa rìn nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ti dáríjì yàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Paul ó gbà tó ń kọ ìwé sí àwọn ará Róòmù, orí 8 ẹsẹ̀ 1, ó ní pé, ó ní ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tó wà nínú Kristi? Nítorí náà, ẹni tó bá ti wà nínú Kristi, kí ni nǹkan tí Bíbélì sọ fún wa? Ó ní pé ẹ̀bi kò sí fún. Kí ni nǹkan tí yóò jẹ́ kí ẹ̀bi sí fún? Nítorí pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ó wà nínú Kristi. Nǹkan tó ń sọ nìyẹn, wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ wà nínú Kristi. Nítorí pé ṣe tá a bá ń tó jẹ́ pé ọkàn wa lórí àìṣedéédé wa tàbí ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ wa tàbí nǹkan tá a ṣe tí ò tọ́, tó jẹ́ pé lórí ẹ̀ ló wà, nǹkan tí ó ṣe ni wípé kò ní jẹ́ kí a lè ní ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run, kò ní jẹ́ kí a lè ní ìgboyà láti gba ìwòsàn pẹ̀lú ìgbàgbọ́. Tí èèyàn bá tiẹ̀ ń gbà sẹ́yìn pé ńgbà mìíràn wà tó yẹ pé ẹlòmíì, ẹ lè máa gbàdúrà ìwòsàn fún, ṣùgbọ́n kẹ́ni yẹn kó jẹ́ wípé nǹkan tó ṣe tó jẹ́ bí ẹ̀ṣẹ̀ ni ó wà lọ́kàn ẹ̀, tí ó máa wò pé Ọlọ́run ò lè wò ó sàn, wípé nítorí nǹkan tó ń ṣe yẹn. Iṣẹ́ Sàtánì nìyẹn, iṣẹ́ Sàtánì nìyẹn. Nítorí pé Bíbélì pè ní olùfisùn àwọn ará, ó ní olùfisùn, iṣẹ́ Sàtánì nìyẹn. Ẹ pé ẹ̀mí Ọlọ́run ò kì í fìyàn sùn àrárá, ẹ̀mí Ọlọ́run ò kì í fìyàn sùn. Ẹ̀mí Ọlọ́run lè pàkíyèsí èèyàn sí nǹkan téèyàn ṣe tó sí nǹkan tó yẹ pé ó yẹ kí èèyàn yí padà náà ayé o, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ń ṣe olùfisùn, Sátánì ni olùfisùn. Nítorí náà, ta ló ń dáni lẹ́bi? Sátánì ló ń dáni lẹ́bi. Ọlọ́run ò kì í dáni lẹ́bi, Sátánì ló ń dáni lẹ́bi. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní pé a gbọ́dọ̀ ṣẹ́gun èyí náà kan wa, kí gbàgbọ́ wa ó lè lágbára, kí gbàgbọ́ wa kó lè ṣiṣẹ́ dáadáa. Nítorí pé tí a bá tí nǹkan, nítorí pé èròǹgbà Sátánì ó ní, nítorí pé èròǹgbà Sátánì ó ní láti lè fún wa ní àwáwí wípé ìdí ẹ̀ tó jẹ́ k'Ọlọ́run gbàdúrà mi lélẹ̀, tàbí ìdí ẹ̀ tí mi ò fi yẹ lẹ́ni tọ́lọ́run lè gbàdúrà ẹ̀ lélẹ̀. Àwáwí nìyẹn. A ó sì rí pé àwáwí yẹn òun ni ó ṣokùnfà kí àdúrà èèyàn kó má lágbára tàbí kí ìgbàgbọ́ èèyàn kó má rinlẹ̀ dáadáa. Nítorí náà, mo fẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ó ṣetán láti wò wá sàn. Ọlọ́run sì ń wo ẹ̀ṣẹ̀ tàbí àìṣedéédé èèyàn láti wò yàn sàn. Ẹ jẹ́ kí n sọ báyẹn òótọ́, nítorí ẹlòmíì ó sọ pé kí wàá ní nǹkan tẹ́ ń sọ? Ẹ ní sùúrù. Nǹkan tí mò ń sọ òun ni wípé Ọlọ́run ń wo gbogbo èèyàn sàn. Àwọn tí Jésù Kristi wò sàn, mélòó nínú wọn ló jẹ́ ni mímọ́? Ṣé àwa ń sọ pé ká máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ nìyẹn? Ẹ gbọ́ mi yé, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ, ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí, ó ní wípé ká má bàa gba Sàtánì láàyè láti sọ wípé nítorí pé nǹkan báyìí báyìí, ibi báyìí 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 ló kù sí, ìdí ẹ̀ tọ́lọ́run ò fi lè gbọ́ tí ẹ nìyẹn, ìdí ẹ̀ tó ò fi lè gba ìwòsàn nìyẹn. Tá a bá ti gbà yẹn láàyè, kò sí sẹ́mi pé kò sí bí ò ṣe ní sí nǹkan kan tó jẹ́ pé ibi téèyàn ó kù sí. Nítorí náà, tá a bá ti gba Sátánì láàyè láti rọ̀ mọ́ ìyẹn débi wípé ìyẹn gangan ni ó wà máa fi tàn wá jẹ, àti gba ìwòsàn nípa ìgbàgbọ́ yóò nira, yóò jẹ́ nǹkan tó nira. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká ṣe mọ̀ wípé fún àpẹẹrẹ nísìn, Kọ̀nílíù ni mo máa ń lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tá a bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí Kọ̀nílíù nígbà tí ó tí gba Kristi gan, onígbàgbọ́ mìíràn wà tó yẹ pé lẹ́yìn ìgbà tó ti gba Kristi, kò nǹkan irú nǹkan báyẹn ò ṣẹlẹ̀ sí. Ìyẹn ni wípé ìfarahàn oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ẹ má gbàgbé nǹkan tí Bíbélì sọ nínú ìwé Mátíù orí 5, Ẹsẹ̀ 55, ó lọ́lọ́run ó ní pé ó mú òòrùn rẹ̀ ràn sára ẹni ibi àti ènìyàn rere. Ìyẹn ni wípé tó bá ní í ṣe pẹ̀lú ìfarahàn àánú Ọlọ́run, gbogbo èèyàn làánú Ọlọ́run wà fún. Ẹni tó bá jàǹfààní àánú Ọlọ́run ni ó rí ìfarahàn àánú Ọlọ́run yẹn nínú ayé ẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní sẹ́yìn pé àánú Ọlọ́run náà ní ìgbàlà. Kí ni túmọ̀ kéèyàn jàǹfààní àánú Ọlọ́run fún ìgbàlà? Ó ní wípé ó gbàgbọ́ nínú Kristi, ó ti dẹni ìgbàlà, ó dàtún bí. Ìyẹn ni wípé àánú Ọlọ́run yẹn ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni fún ìwòsàn. Ẹlòmíràn wà tó yẹ pé ó lè gba ìwòsàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ṣé rí àwọn tó kan Jésù má gbélébù, àwọn tí wọ́n ń pariwo wípé kàn má gbélébù, kàn má gbélébù, ara nínú wọn àwọn tí Jésù Kristi wòsàn náà wà ń bẹ. Nítorí pé èèyàn gba ìwòsàn kò sọ pé èèyàn dàtúnbí. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Nítorí náà kò ẹ̀kọ́ òdì òun ni láti máa rò wípé bóyá téèyàn bá dàtúnbí Ọlọ́run ò lè wòyàn sàn. Ọlọ́run lè wòyàn sàn láì dàtúnbí gan. Ọlọ́run wà láì gbàgbọ́ sàn. Ìgbà ẹlòmíràn nígbà tó Ọlọ́run bá wò sàn tán ní ó wà ẹsẹ̀ òkè, ah, Ọlọ́run tó wò mí sàn, ó jẹ́ ẹni tó yẹ kí n gbàgbọ́. Ìgbà yẹn gan-an lẹ́ni yẹn ó ṣẹ̀ dàtúnbí. Nítorí náà kò ń ṣe pé dandan ìgbà tó yẹ pé kò sí àléébù kankan máa yé èèyàn mọ́ lèèyàn tó lè gba ìwòsàn. Èèyàn lè gba ìwòsàn, a lè gba ìwòsàn nítorí pé olóore àti aláàánú lọ́lọ́run. Bóyá àìsàn káìsàn tó bá wù kó jẹ́, bóyá ó ní í ṣe pẹ̀lú omi ara, ẹ̀jẹ̀ ara, tàbí bóyá ó ní í ṣe pẹ̀lú orí. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run tí ó mú wá sọ́kàn mi ni ọ̀rọ̀ nípa orí, orí, orí. Bóyá ó ní í ṣe pẹ̀lú orí tàbí ó ní í ṣe pẹ̀lú ọpọlọ. Mo gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí kí agbára ìwòsàn tó ń fi inú orúkọ Jésù Kristi ṣe ibùgbé kó worú ẹni bẹ́ẹ̀ sàn ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Kó wo ẹni bẹ́ẹ̀ sàn ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú nǹkan tó jẹ́ wípé tó jẹ́ pé owó nìkan ní nǹkan tí ó ṣe tó ṣe bí ìdènà fún yín, tó yẹ pé iṣẹ́ abẹ wà tó yẹ kẹ́ ẹ ti ṣe, tó yẹ pé tó bá yẹ kẹ́ ẹ rówó yẹn ẹ bá ti ṣe iṣẹ́ abẹ yẹn. Mo gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí, nǹkan tó fa iṣẹ́ abẹ yẹn, tó ṣe okùnfà iṣẹ́ abẹ yẹn, Jésù Kristi ń wò yín sàn ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Kí agbára Ọlọ́run ó wọnú àgọ́ ara yín lọ láti mú ìwòsàn pípé wá sínú àgọ́ ara yín ní orúkọ Jésù Kristi. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.